Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, káalẹ́, according to the time ibi tẹ́ wà káàkiri àgbáyé. Mo kí gbogbo ọmọ Yorùbá, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, lárúgbó, ọmọ Yorùbá tó dúró lórí òtítọ́ àti òdodo, ọmọ Yorùbá tó dúró lórí àpáta ayérayé, ọmọ Yorùbá tó ní ìgbàgbọ́ pé déédéé ìgbà, déédéé àsìkò yìí, Ọlọ́run alààyè tí ń jẹ́ èmi ni àwọn márìndínlẹ́rù nìyí. Ó sọ pé ká ọmọ Yorùbá ká kúrò ní oko ẹrú, ká kúrò nínú ìdè, ká kúrò nínú òkùnkùn, ká bọ́ sínú ìmọ́lẹ̀ Ọlọ́run alààyè, ká bọ́ sínú ògo Ọlọ́run alààyè, ká máa rí ògo wa lò, ká lè máa fògo fún Ọlọ́run alààyè títí ayérayé. Ọmọ Yorùbá tó dúró lórí òtítọ́ àti òdodo, tó ní ìgbàgbọ́ nínú òmìnira Yorùbá 2022, tó ní ìgbàgbọ́ nínú Democratic Republic of the Yorùbá, ọmọ Yorùbá tó ń palẹ̀ mọ́, tó ní ìfọkànsí pé láìpẹ́ jọjọ ìjọba délé ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ilẹ̀ wa, orí ilẹ̀ abínibí wa nílẹ̀ Yorùbá, fógo Ọlọ́run títí ayérayé. Mo kí gbogbo wa káàkiri àgbáyé, mo kí wa gbogbo ibi tá a wà káàkiri àgbáyé, mo kí wa pé a kúṣẹ́ takuntakun. Gbogbo bá a ṣe ń ṣe é, tá a dúró, tá a ti ẹ̀mí kan rárá, tá a wọ̀tún, tá a wòsì, tá a wà focus, tá a wà firm ní gbogbo ìgbà, pàápàá jùlọ àwọn ọ̀dọ́ wa tó ń ṣiṣẹ́ takuntakun, gbogbo àtàwọn iṣẹ́ takuntakun, mo kí wa káàkiri àgbáyé. Gbogbo àwọn tí wọ́n ń fi owó sínú àpò òmìnira fún ìran àwọn ọmọ Yorùbá, mo kí gbogbo wa káàkiri àgbáyé. Ẹ ṣé o, ọwọ́ yín ò ní kan ìsàlẹ̀ àpò, ojú ò ní tì yín láéláé, àbùdí ń tolókun, Ọlọ́run á máa bùkún yín ní gbogbo ìgbà. Gbogbo àtàwọn ṣiṣẹ́ takuntakun, tá a dúró ṣinṣin, mo kí wa pé a kúṣẹ́ o, ojú ò ní tì wá, àníṣe àṣetì, àníṣe àṣedànù, ojú ò ní tì wá láéláé. Nígbà tó ojú òtí ti àwọn ẹni ìṣíwájú tán ṣe àṣeyọrí, ojú òní tí a máa ṣe àṣeyọrí, a máa ṣàṣepé fógo Ọlọ́run, fún yan Ọlọ́run, pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ mú kí gbogbo wa pé ẹ happy weekend. Ẹ má bínú, ṣe mọ̀ pé mo sọ fún wa pé ó dàbẹ́ ni pé àtìgbà tó ti gbọ́ pé last leg la dé yìí o, pé kí ìjọba adélé kó bẹ̀rẹ̀ iṣẹ́, kò sí nǹkan tẹ́nikẹ́ni lè ṣe sí. Ọlọ́run ló ń rìn, Ọlọ́run ló ní gbogbo ògo, Ọlọ́run ló ń ṣe é, kò ń ṣe agbára ẹnikẹ́ni, kì í ṣe ìmọ̀ ọgbọ́n ẹnikẹ́ni. Fúnra ara Ọlọ́run ní gbogbo ọ̀nà dẹ̀ ló fi hàn pé òun lòún rìnrìn àjò yìí, ó dẹ̀ ń fi hàn wá ní gbogbo ọ̀nà. Torí náà mo á fẹ́ kí àwọn ọmọ Yorùbá, mo fẹ́ kẹ́ gbọ́ mi dáadáa. Nǹkan tó tún ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, mo fẹ́ kẹ́ gbọ́ mi nítòótọ́ àti lódodo. Àwọn brothers mi méjèèjì, Black Lion àtọ́kùn Ìjìnlẹ̀, wọ́n máa ṣe in-depth àlàyé fún yín dáadáa lé lórí bọ̀. Mo ń láti sọ̀rọ̀ ní kíákíá lé lórí kẹ́ ẹ lè mọ nǹkan tó ń lọ, kẹ́ ẹ lè mọ ogun tọ́lọ́run bá wa ṣẹ́, kẹ́ ẹ lè mọ ọ̀nà tí àwọn ẹni bí wọ̀nyí tí wọ́n ń gbà tó ń gbà níbí gbà lọ́hùn, tọ́lọ́run dẹ̀ ń dojú tì wọ́n. Mo fẹ́ kẹ́ farabalẹ̀, kẹ́ gbọ́ mi dáadáa. Àkọ́kọ́, òmìnira Yorùbá 2022, ọmọ Yorùbá ló ní, kò ń ṣe ẹgbẹ́, kò ń ṣe nǹkan kan, ọmọ Yorùbá direct òun ló ní. IYP Yorùbá ni mo ń sọ o, àwọn ọmọ Yorùbá gangan gangan tó dúró lórí òtítọ́ àti òdodo, àwa la ní. Ọmọ Yorùbá ló ní, Ọlọ́run ló ní, Ọlọ́run ló ń lead tá à ń follow. Ẹ rí i pé kò ń ṣe ẹgbẹ́ bí ẹgbẹ́ tí gbogbo wọn kóra wọn jọ rẹpẹtẹ tó ń ṣe káàkiri nígbà tán bẹ̀rẹ̀ idán tán láwọn ń ṣe Yorùbá Nation tó yẹ pé lórí irọ́ ni. Eléyìí yàtọ̀. Ọmọ Yorùbá ló ní òmìnira Yorùbá 2022. Òmìnira Yorùbá 2022 dẹ̀ dúró fún pé ní ìgbà 22 lọ́lọ́run ti ṣe òmìnira Yorùbá, ó ti ṣe láṣẹ pé èyí tó kù ń sìn àṣeyọrí eléyìí ni pé kí ìjọba ká bẹ̀rẹ̀ ìjọba délé. Wọ́n ti rí wípé kò sọ́nà táwọn lè gbà, wọ́n dẹ̀ mọ̀ wípé kò sí ààyè fún àṣàkáṣà, àṣà játijáti máa kó àwọn ọmọ Yorùbá lẹ́rú. Wọ́n rí i pé kò sáàyè yẹn mọ́. Òun ni gbogbo eré tó ń ṣàì, òun la fẹ́ pe àkíyèsí yín sí. Mo dẹ̀ fẹ́ kọ́ ọmọ Yorùbá kẹ́ ṣe mí ní favour kan, ẹ jọ̀ọ́. Mo fẹ́ kí ẹ̀yin tẹ́ ẹ bá gbọ́, mo fẹ́ kẹ́ ẹ bá mi share. Ṣé mọ̀ pé mi ò sọ́rí eléyìí, ó ń láti lọ gidi gan kí gbogbo ọmọ Yorùbá kó gbọ́. Gbogbo ọmọ Yorùbá ló ń láti gbọ́ ní gbogbo ibi tán bá wà. So ẹ̀yin tẹ́ ẹ bá gbọ́, ẹ make sure pé ẹ pín, ẹ pín, àbáná ṣe máa ń sọ Yorùbá àbí pín náà ní share, ẹ pín káàkiri kí ó dọ́dọ̀ gbogbo ọmọ Yorùbá, kó dé gbogbo ibi tó yẹ kó dé, pàápàá jùlọ lórí ilẹ̀ Yorùbá. Àkọ́kọ́, mo fẹ́ rán wa létí ni ipe ṣe mọ̀ pé gbogbo ìgbà ni mo máa ń sọ̀rọ̀ yìí pé a ní kúrò lóko ẹrú kan ká bọ́ sóko ẹrú mi o láíláí, pọ́mọ Yorùbá ò ní kúrò lóko ẹrú kan ká bọ́ sóko ẹrú mi. Ẹ̀yin tẹ́ bá rántí, ẹ rántí pé mo máa ń sọ dáadáa pé a ní kúrò lóko ẹrú kan ká bọ́ sóko ẹrú mi láíláí láíláí. Ẹ dẹ̀ máa ń gbọ́ again tí máa ń sọ yìí pé Èyí tó le jù nínú ogun yìí kékeré ni ti àwọn àpapọ̀ Nàìjíríà, kékeré làwọn tó jẹ́ ìta ibi tí Yorùbá wà. Àwọn tó wà nulẹ̀, ọ̀tá nulẹ̀ gangan gangan, Yorùbá gangan, gbóhùn ni problem, gbóhùn gangan ni ìṣòro. Ẹ máa ń gbọ́ tí máa ń sọ, but mi ò kí ń sọ further than that. Èní yìí, ẹ máa gbọ́ àṣírí bọ́lọ̀ ń ṣe tú àṣírí ọ̀rọ̀ náà jáde, wípé a ní tó kó ẹrú kan bọ́ sóko ẹrú mi láíláí, wípé ọ̀tá anúlé yẹn gangan òun dẹ̀ ní ìṣòro. Mo fẹ́ kẹ́ farabalẹ̀, ẹ jọ̀ọ́, kẹ́ gbọ́ mi dáadáa. Ẹ jọ̀ọ́, ẹ farabalẹ̀ gbọ́ mi dáadáa. Àkọ́kọ́, kí n tó bẹ̀rẹ̀ sí ní máa lọ láti ṣe àlàyé, mo fẹ́ fi ọ̀rọ̀ sí ọ̀dọ̀ bàbá wa Alhaji Chief Bat HE, President of Nigeria. Mo fẹ́ sọ fún yín wípé àwọn kan tán kóra wọn jọ, wọ́n fẹ́ ṣe àkóbá fún orúkọ yín, wọ́n fẹ́ ṣe àkóbá fún ipò yín, wọ́n fẹ́ ṣe àkóbá. Ó dẹ̀ yẹ kẹ́ ẹ mọ̀ wípé àwọn tán kóra wọn jọ yìí, wọn ò ní nǹkan kan ṣe pẹ̀lú ibi tẹ́ wà o. Lóòótọ́ àti lódodo, wọ́n kóra wọn jọ láti sọ pé àwọn fẹ́ lo bait, àwọn fẹ́ lo bait bí ìgbà MK ọkọ mi. Wọ́n láwọn fẹ́ lo bait yẹn torí ìgbà yẹn ló di pé àgbà ànígbà ni, àfi dandan kí a break chain born to rule, pé kò sí ẹni tó máa rule láti ìsàlẹ̀ yẹn, irọ́ ni, a máa break chain ẹ̀. Pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, MKO Abiola sacrifice, gbogbo ìdílé Abiola ló ṣe ń sacrifice lé lórí a sacrifice so that anybody anywhere a lè jẹ president níbi tó ń pè Nàìjíríà. Òun ló jẹ́ kó possible kí bàbá OBJ kó lè jẹ́, òun ló jẹ́ kó possible fún Jonathan Ebele kó lè jẹ́, òun náà ló jẹ́ kó possible fún ẹ̀yin láti débẹ̀. Sacrifice yẹn ti lọ, kò need wípé ẹ̀ṣẹ̀ tún fẹ́ lọ as bait. It's been done. Ẹ̀kan náà ṣe ẹ̀kan ní irú sacrifice yẹn, ó ti lọ, ó ti lọ. Inú sacrifice yẹn náà lẹ ṣe lè gbé Muslim Muslim ticket jáde. Sacrifice yẹn ti lọ. Ọlọ́run dẹ̀ fi yé yín clearly wípé ambition yín o kò ní í ṣe pẹ̀lú decree òun Ọlọ́run wípé déédéé ìgbà yìí, déédéé àsìkò yìí, kí Yorùbá kó padà sórísun ẹ̀. Ìyà ti tó, òṣì ti tó, ìdààmú ti tó, kí Yorùbá kó jáde, kó padà sórísun ẹ̀. Ọlọ́run fi yé yín wípé kò ní kankan ṣe pẹ̀lú Nàìjíríà. Nàìjíríà kọ́ ní ìlú àkọ́kọ́ tí ìlú máa jáde lára ẹ̀. Mo máa ń sọ, mo tún máa ń tún sọ gbogbo gbà, kì í ṣe Nàìjíríà ní ìlú àkọ́kọ́. Nítorí ẹ dẹ̀ ní ambition Yorùbá níbo yẹ Nigerian, torí ẹ ní ambition as a Nigerian, ìyẹn nǹkan tí Yorùbá àwa tá a padà sí orísun wa kò lè affect yín, àfàwọn tó bá ń tàn yín. But Ọlọ́run fi hàn yín pé kò affect yín. Èmi á ṣàlàyé fún yín bí ó ṣe affect yín. Ṣe mọ̀ pé ìgbà tí gbogbo ń kóra wọn jọ tó ń parọ́ kinní kan, àwọn ń ṣiṣẹ́ fún yín, àwọn ń ṣe irọ́, gbogbo irọ́ àti irọ́, gbowó ń bí gbowó lọ́hùn, oríṣiríṣi àràbù, gbogbo ogun oríṣiríṣi tó ń gbé tó ń parọ́, kò kí ń ṣe interest tí yín ni wọ́n ń ṣe, tara wọn ni wọ́n ń lò yín ni. Ẹ̀yin rò pé ẹ̀ràn wọn ṣe àìrọ́. Ọlọ́run fi hàn yín, Ọlọ́run fi hàn yín, nítorí ìgbà tó di ẹ̀yìn, tó di last minute, tó jogun yẹn lé fún yín, ta lẹ rí? Ta lẹ rí o? Ta ló bá yín ṣe? Ẹ̀yin náà mọ bó ṣe jọ, bó ṣe lọ, ẹ mọ bó ṣe jẹ́, ó yé yín gidi ju anybody lọ. Ṣé ọ̀rọ̀ pé bóyá ẹ jẹ́ Yorùbá àbí ọ̀kan lẹ lò nínú ó, àbí ọba Yorùbá kan, àbí àwọn thug Yorùbá kan òun lẹ lò ní, àbáwọn ọ̀mọ̀wé Yorùbá kan lẹ lò ní? No, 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 no. Ẹ mọ bó ṣe jẹ́. Ogun tẹ fèsì fúnra yín ni, tí gbogbo àwọn tí mò ń sọ yìí tí ò ní kankan ṣe nípa bẹ́ẹ̀ ṣe débẹ̀, tí wọ́n wúlò, tí wọ́n jámọ́ kankan. Ó yé yín dáadáa, ó yé yín. Wọ́n tún ti bẹ̀rẹ̀ o, wọ́n tún ti bẹ̀rẹ̀. Normally, normal ni, ẹni tó bá jẹ olórí, ó ti dandan ó máa face challenges. Ẹni tó dẹ̀ dàníyàn, Ẹ̀yin lẹ dàníyàn pé fẹ́ lọ síbẹ̀ náà. So mo mọ̀ pé ó ti yé yín, ó yé yín dáadáa. Mi ò sọ jù bẹ́ẹ̀ lọ, ó yé yín. Ṣùgbọ́n àwọn tán kóra wọn jọ ẹ̀, tán ń lo orúkọ yín, tán fẹ́ máa lopò yín, ah, wọ́n fẹ́ ṣàkóbá o, torí wọ́n ti gbé ẹsẹ̀ terrorism. Ẹ dẹ̀ mọ̀ pé Nàìjíríà signatory ni so right to self-determination, indigenous people's right, fundamental human right, gbogbo right wọ̀nyẹn, ẹ mọ̀ pé signatory ní Nàìjíríà. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Àlàyé tí n fẹ́ ṣe fún yín nìyẹn, torí Ọlọ́run fi hàn yín ní ìgbà tó dé end wípé kì í ṣe pé nítorí ọ̀rọ̀ pé Yorùbá ẹ̀ ọ̀tọ̀ ni o, ọ̀tọ̀ ọ̀nà tẹ́ gbégbà. Gbogbo àwọn tó ń pera wọn yìí pé ẹ àwọn làwọn ṣe fún yàn, làwọn bá yín ṣe níbo. Òótọ́ ọbẹ̀ ni o, ẹ jẹ́ kó yé wọn. Ẹ mọ Yorùbá, ẹ gbọ́ mi dáadáa, mo fẹ́ kẹ́ gbọ́ mi yé dáadáa. Ṣé mọ̀ pé ìgbà tí ìrìn àjò yìí tẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn kan ní ìrìn àjò tọ́lọ́run ti pàdé tó ti shut down ọ̀dọ̀ wọn, torí level tá a wà ń sìn kì í ṣe level jàǹdùkú, kì í ṣe level thug, kì í ṣe level rárá. Level ọmọ ológo la wà, ó ti kọjá level yẹn tipẹ́tipẹ́. Ẹ mọ̀ pé last time tí mo fi voice note síta, mo ní kí ẹnikẹ́ni tó bá mọ̀ pé òun ò ní sọ̀rọ̀ Adélé kó dákẹ́ ẹnu ẹ̀, kó má bàa ṣàkóbá fún rẹ̀. Ṣùgbọ́n ètò ń pè ní overrated, ó di dandan kó ṣàkóbá fún rẹ̀. Àwọn tó ń rán iṣẹ́ tẹ́lẹ̀, àwọn náà pè ní terrorist. Wọ́n tún ti gbéṣẹ́ dìde fún ẹ̀sìn, ó tún ti bẹ̀rẹ̀ ìgbéraga. Ṣe pé mo sọ pé tó bá fẹ́ ṣe ìgbéraga sítánì, definitely a jẹ́ pé n tó fẹ́ ṣe nìyẹn, ó dẹ̀ ti ṣe. A gbọ́ pẹ̀lú information, à ń gbọ́ torí à ń tẹ̀lé gbogbo tó ń lọ. Àgbà tíjọba délé bá máa bẹ̀rẹ̀ láìpẹ́, à ń láti mọ gbogbo tó ń lọ lórí ilẹ̀ Yorùbá, torí territory Yorùbá àkọjá ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá náà ni territory ilẹ̀ Yorùbá, òun là ń monitor. So gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ là ń gbọ́, là ń mọ̀, à ń mú dání. Ṣùgbọ́n ẹ̀rí láti fi jókòó, ìwọ fúnra rẹ̀ ló wá gbé jáde o. Ọ̀rọ̀ ẹnu ẹ ó ti ṣàkóbá fún ẹ. Àkọ́kọ́ wọn ló dé, òun sọ̀rọ̀, ìwọ ti dé, àwọn Fúlàní kan ẹ máa ṣe kí ni kan ẹ ní capacity wo ló fi ń sọ̀rọ̀? Ta ní pè é sí? Capacity wo ló fi ń sọ̀rọ̀? Level wo ló rò pọ̀ wà, ló rò pọ̀rọ̀ yìí wà, ọ̀rọ̀ Yorùbá wà? Ṣé o rántí o? Ẹ̀rí pọ̀ rẹpẹtẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ṣé o mọ̀ pé ó ti lọ, ó ti gbàbọ̀dẹ̀ fọmọ Yorùbá o? Ó dúró fún orílẹ̀-èdè Yorùbá ó mọ̀ yẹn o, kò dàrú mọ́ ẹ lórí. Ó mọ̀ pé ó ti sọ pé ó ti lọ ṣe wọ́n Nàìjíríà, ẹ̀tọ́ ẹni oní right àti ṣe. Lára yín tẹ̀ ń purọ́ pẹ̀ ń ṣiṣẹ́ fún bàbá nìyẹn. Ṣé o mọ̀ pé ó ti lọ? Ó ti sọ pé ó lọ, ẹ̀rí dẹ̀ wà tó jẹ́rìí tó wà nílẹ̀ ní rẹpẹtẹ pé ó gbàbọ̀dé fọmọ Yorùbá. Ipò sọ pé ó ti lọ ṣe Nàìjíríà, oní right àti ṣe. Ìwọ tún wá padà oníwọ̀n ń ṣe Yorùbá nation, àwọn Fúlàní, ta ló rún ẹ? Ìrìn àjò táwa ń rìn kò ní ṣe pé bóyá Fúlàní kan kìíní kan, mo ti sọ láti ilẹ̀ náà. Ìrìn àjò tiwa, ẹ̀tọ́ wa fún self determination ni. Gbogbo bájèjì ṣe bá wà nù lù wa, gbogbo ètò ní ìgbésẹ̀ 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 ní, kì í ṣe ti jàǹdùkú, tí ètò jẹ́ international standard ní, tó bá àgbáyé mu ní. Ṣé o rò pé ìlú tí a fẹ́ bẹ̀rẹ̀ tó yẹ pé òun wá ń sọ òun threatening àwọn ìran kan kan bá lè sọ pé terrorist ni wọ́n ní àwọn orílẹ̀-èdè náà? Ẹlẹ́yìn kó ẹ ẹ wọ́n ti ká ammunition dé, káwọn kan kan máa lọ register, ìwọ dá security sílẹ̀ askini askini o. A sọ pé ìjọba délé fẹ́ bẹ̀rẹ̀ security tó dálé askini. A gbọ́ pé wọ́n ní ẹ ti gbé ammunition wọlé, wọ́n Mr S òun lẹ́ lò. A gbọ́, a gbọ́ ni o, a dẹ̀ ń follow ẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ ẹnu tiẹ̀ ó ti kó báyìí nídìí pé kó máa sọ pé àwọn Fúlàní, kí ló kún ẹ? Kí ni tiẹ̀ ń bẹ̀? Ó ti lọ náà, ó dẹ̀ ti gbà bọ́dẹ̀. Ta ló ń tán ta ni? Ó ti kọjá yẹ o, ó ti kọjá yẹ. Ṣó mọ̀ pé slang ẹni kó máa sọ pé apá ni, ó máa pa ni, ó máa pa ni, ó máa pa ni? Ṣó mọ̀ bẹ́ẹ̀?
Eléyìí àwọn ò ṣe pa o. Ọlọ́run ló rìnrìn àjò yìí. Ó wo tàwọn ọmọ ẹ̀pọ́n kéré, ó ti kọjá yìí ẹ̀. Ẹ̀yin wá ń gbéra dìde sìn nítorí nǹkan tó ń ṣẹlẹ̀ sí bàbá ní Nàìjíríà. Ẹ̀yin wá ń gbéra dìde bẹ́ẹ̀ ni pé ẹ̀yin Yorùbá, ẹ̀yin ṣẹ́ mọ̀ pé ẹ̀yin ọba gbogbo yín, Ọlọ́run ó ti ṣẹ́gun yín layer by layer, ó ti ṣẹ́gun yín. Ọmọ Yorùbá, ẹ máa wo ìrìn àjò yìí o, ẹ wo dáadáa. Mo sọ fún yín gbà yẹn pé ọ̀rọ̀ pé owó ò tí ì pé, ìyẹn kọ́ ni. Ọlọ́run ló ń ṣe. Ó ní nǹkan tó fẹ́ kárí, ó ní ìrìn àjò tó fẹ́ kárìn, ó lógun tó fẹ́ ṣe fún wa. Ṣàmọ̀ pé ó gbé, ó ṣẹ́gun tàwọn ọba, ó ṣẹ́gun tàwọn tó ń pera wọn ní elite, ó ṣẹ́gun ti gbogbo oríṣiríṣi, èmi ni pásọ̀ ní gbogbo ẹ̀, títí kan àwọn Afẹ́nifẹ́ bí gbogbo wọn, ó ṣẹ́gun wọn o. Nísìn ogun tó wá ṣẹ́ lọ́wọ́lọ́wọ́ yìí, àpapọ̀ gbogbo wọn wá ní gbogbo náà pawọ́pọ̀, gbogbo náà ti wá pawọ́pọ̀, àtòṣèlú o, àtọba àti gbogbo wọn wá pawọ́pọ̀. Àwọn fẹ́ dàrú ni, àwọn máa dàrú ni, àwọn máa bàjẹ́ ni, àwọn máa fọ́ gbogbo ẹ̀ka, àwọn fẹ́ bà Nàìjíríà jẹ́, àwọn fẹ́ fọ́ Nàìjíríà ní orí ilẹ̀ Yorùbá lẹ́tí ń plan irú ẹ̀. Ṣé wọ́n pé terrorist ní gbogbo yín? Terrorist ní gbogbo yín. Kí ló kan Yorùbá ń bẹ? Yorùbá ti exit Nàìjíríà, ẹ mọ̀ ni. Ibi tọ́lọ́run ti jù yín lọ nìyẹn. Ṣé bí ẹ mọ̀ túmọ̀ declaration, reclamation, notification ta fún yín, ẹ mọ̀ túmọ̀ ẹ, kò jọ yín lójú. Ó máa jọ yín lójú báyìí sìn. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ó máa jọ yín lójú. Ṣé mọ̀ pé ẹni rọ ni ẹ máa rí òótọ́ ọbẹ̀ báyìí, torí Ọlọ́run ti jù yín ló ti ṣáájú yín. Gbogbo plan aburú tẹ bá plan lórí ilẹ̀ Yorùbá, terrorist nìyí o. Tó sì ètò kan àwa Yorùbá ti kúrò ní Nàìjíríà. Tẹ bá fẹ́ da Nàìjíríà rú, ẹ kọ́kọ́ ré kọjá náà sàbújá lọ sókè bẹ́ẹ̀ kẹ́ lọ da Nàìjíríà rú. Ṣùgbọ́n pé ẹ wá ń lérí lónú ilẹ̀ Yorùbá, ìwọ kan ń lérí ẹ àwọn Fúlàní kan kìíní kan, kí ló kàn ẹ́? Level yẹn ló rò pa wá ní, level yẹn ló rò pa wá ní. Ó ti kọjá yẹ o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ó máa tó nítumọ̀ sí ẹ. Ẹni tó bá bí da nínú ẹ̀yin tó ń pè káàkiri, ẹ lọ register. Bẹ́ẹ̀ ni a máa mọ orúkọ yẹn, a máa mọ gbogbo ẹ̀. Ṣé gbogbo meeting tẹ̀ ń ṣe, ìpàdé tẹ̀ ń ṣe, gbogbo ẹ̀ la ní, a ní prove ẹ̀ lọ́wọ́ o. Gbogbo ẹ̀ la ní, gbogbo ẹ̀ la mọ̀ tẹ̀ ń sọ, gbogbo ẹ̀ la mọ̀ tẹ̀ ń ṣe. Bẹ́ẹ̀ ṣe ń kóra yín jọ, ẹ̀yin ń plan against ọmọ Yorùbá láti ọdún mọ́dún ọdún mọ́dún tíyà ti ń jẹ ọmọ Yorùbá. Ẹ̀ máa lẹ gbọ́, ẹ̀ máa lẹ dá sí, ẹ̀ máa lẹ rí. Ṣùgbọ́n ìgbà tó di ìgbà yìí pé òkè n tó fẹ́ ṣẹlẹ̀, adelé tó fẹ́ dé, tọ́lọ́run fẹ́ ṣe ìṣẹ́gun pé kò sẹ́rú mọ́, kò sí domination mọ́, kò sáburú mọ́, tẹ́ mọ̀ pé ó máa fẹ́ ti ipò yín àtowó owó tẹ̀ ṣiṣẹ́ fún tẹ̀ ń gbà káàkiri. Ẹ̀yin wá ń gbé ogun, ẹ̀yin ọba tẹ̀ ń talẹ̀ bó ṣe wù, ẹ̀yin ọba tẹ̀ ń kó resources ọmọ Yorùbá tẹ̀ ń ta. Ẹ̀ wá ń wò pé à kò má ní sí yẹn mọ́. Ẹ wá kóra yín jọ, ẹ wá lọ sá sí abẹ́ wípé à ẹ wọ́n sọ nǹkan kan sí bàbá ní Nàìjíríà, wọ́n sọ sí pé bóyá wọ́n fẹ́ yọ ni o, bóyá wọ́n fẹ́ ṣe ni o. Kí ló kàn yín? Kí ló kàn yín? Ẹ̀yin mọ bó ṣe débẹ̀ ni? Ṣáyìn mọ bó ṣe ń rọ̀ fún kan ẹ̀? Ṣáyìn mọ́? Ẹ̀yin wá fẹ́ sásá bẹ́ẹ̀ yẹn wípé ẹ Yorùbá ni yín, ẹ̀yin fẹ́ gbèjẹ̀ níbo? Kì í ṣe Yorùbá o, ó wá láti ran Yorùbá, ọmọ Nàìjíríà ní bàbá. Ẹ tún ti ṣì yẹn, ẹ ti dáràn. Ẹ wá lẹ̀ ń kóra yín jọ, ẹ máa fọ́ gbogbo ẹ̀ lójú ni, ẹ máa da gbogbo ẹ̀ rú ni, ẹ fẹ́ da ilẹ̀ Yorùbá torí ẹ̀yin fẹ́ padà sí bẹ́ẹ̀ ṣe ń ṣe bó nọ́mà tìyín, bẹ́ẹ̀ ṣe ń ṣe kẹ́ máa ṣe lọ bẹ́ẹ̀. Ogun tẹ́ fẹ́ wá jà ń sìn, kí ló dé tẹ̀ ti jagun yìí látijọ́ yìí? Torí ìyà yìí ti wà ńlẹ̀ láti bẹ̀rẹ̀ wá, tó jẹ́ pé ìgbà tó wá kún ẹ̀yìn pẹ́ ti rí i pé à ọmọ Yorùbá bọ́ kó lóko ẹrú, oko ẹrú tí gan le ju títa lọ. Ìkà ọ̀dájú tẹ̀ ń ṣe gángan, tẹ̀ ń ta ọmọ Yorùbá sóko ẹrú, ó le ju títa lọ. Ṣé tí ó lè ilé ò bá ṣílẹ̀kùn fún títa, títa máa wọlé ni? Táyì ò bá gbàbọ̀dè fọmọ Yorùbá, ṣé ẹnikẹ́ni máa wọlé láti sọ pé òun fẹ́ gbàbọ̀dè fọmọ Yorùbá? Níbo ló ti fẹ́ ṣẹlẹ̀? Kó lè ṣẹlẹ̀ láíláí. Ṣé gbogbo ìgbà tó ń colonize Africa káàkiri, ẹ wo Ethiopia náà, wọn ò rí colonize torí kò sẹ́ni tó gbàbọ̀dè inú ilé dépò títí ta fẹ́ wá gbàbọ̀dè fún wọn. Ẹ̀yin tẹ́ ń gbàbọ̀dè fọmọ Yorùbá nínú ilé, tẹ́ sọ wọn dẹrú, tẹ́ fìyà jẹ wọn, tẹ́ gbogbo aburú tó ṣẹlẹ̀ sí wọn, ẹ sọ̀rọ̀. Ṣùgbọ́n gbà tẹ́yìn bá ti jẹ, tẹ́ bá ti mu, ẹ̀yin kọ́lé, ẹ̀ ń ralé, ẹ̀ ń ṣí ṣọ́ọ̀bù, gbogbo ẹ̀, àwọn ìyàwó yín gbádùn, ọmọ yín gbádùn, kò sí ètò kàn yín mọ́. Ó wá di pé àsìkò ti tó.
Kọ́mọ Yorùbá kó bẹ̀rẹ̀ ìjọba, kó bẹ̀rẹ̀ sí ní ìgbádùn, kí kán kúrò nínú ìyà àti wàhálà. Lóòótọ́, ọmọ Yorùbá máa ṣiṣẹ́, but at least ọmọ kan tá à ń ṣe fún pé èrè yẹn àwa la ní, ọmọ Yorùbá lónìí, IYP lónìí. Ẹ̀yin wá fẹ́ sá sábẹ́ wípé ẹ fẹ́ da Nàìjíríà rú, ẹ ṣe kinní kan, sọ kinní kan sí bàbá Nàìjíríà. Kí ló kàn yín? Mo mọ̀ pé ọpọlọ yóò ní gbé e, mo mọ̀ pé ẹ lè process ẹ̀. Ah, ìgbéraga pa yín, ẹ ti ṣera yín pa, ẹ ti ṣera yín pa. Ẹ má bínú, ẹ mo ń try láti gé díẹ̀díẹ̀ torí ọ̀rọ̀ tá a fẹ́ sọ ó ṣe ó pọ̀ díẹ̀. Mo dẹ̀ fẹ́ kó yé wa dáadáa. IYP ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bá bẹ̀ yín, ẹ gbọ́ mi yé dáadáa. Nǹkan tí mò ń sọ, mo fẹ́ kẹ́ ẹ fara balẹ̀ process, torí mo mọ̀ pé ẹ lè process. Mo mọ̀ pé Ọlọ́run ti ṣe ìyanu, ó ti fi wá sínú ìmọ́lẹ̀, ọgbọ́n, òye, ìmọ̀, ó ti jogún ẹ̀ fún wa, àròjinlẹ̀ ó wà fún wa. So mo mọ̀ pé ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi, ẹ̀yin tọ́lọ́run ti ṣe oore fún ni, tọ́lọ́run ti kẹ́ dáadáa, àròjinlẹ̀ wà fún yín, ìmọ̀ wà fún yín, ọgbọ́n wà fún yín. Mo mọ̀ bẹ́ẹ̀, mo mọ̀ bẹ́ẹ̀. Wọ́n rò pé àwọn lè máa fa nǹkan sẹ́yìn, àwọn lè máa gbé sẹ́yìn. Ṣe rí pé gbogbo ìgbésẹ̀ tó ń gbé látijọ́, ìgbésẹ̀ fà sẹ́yìn ni? Ṣe rí pé wọ́n ti kúrò lórí on restructuring the stand? Ṣe rí wọ́n ti fail, wọ́n mọ̀ pé àwọn fail lọ́nà yẹn. Ṣe rí pé lórí social media wọ́n ń gbóríṣiríṣi nǹkan? Èèyàn kan tó ti sọ tipẹ́, bàbá kan sọ pé kinní kan tipẹ́, tán sọ pé wọn ò ní dìbò ní Èkìtì àtọ̀ṣun, tán gbowó lọ́wọ́ ẹ̀yin ọmọ Yorùbá, tán lu jìbìtì. Gbogbo ọ̀rọ̀ yẹn náà ń gbé padà. Wọn wá mọ̀ pé ẹni tó gbé gbogbo nǹkan bẹ́ẹ̀ jáde nísìnyí níbi tá a bá dé yìí, Ọlọ́run ó ń dákún nǹkan tó ti wà lẹ̀ fún ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ó ti kọjá bẹ́ẹ̀, ó kọjá bẹ́ẹ̀. Nádúró ìyà tó ń jẹ ọmọ Yorùbá, tọ́nà wa sọ pé òkè aráàánú bọ̀ ń ṣàánú wa ni, torí ẹkún pọ̀, ẹ̀jẹ̀ pọ̀, ìran tó yẹ kó máa yin òun Ọlọ́run, kó máa sìn òun Ọlọ́run, kí ló dé? Ọlọ́run wá ṣàánú wa. Ẹ̀yin kan wá ń kóra yín jọ nítorí interest tiyín, torí ipò yín, torí owó tiyín. Ẹ wá rò pé ẹ lè sá sábẹ́ bàbá Nàìjíríà. Ẹ má kó bá bàbá o, ẹ ṣe tiyín lọ́tọ̀. Ẹ dẹ̀ ti dáràn o. Mo ti mọ̀ pé ẹ máa ṣe àwọn ìgbésẹ̀ yìí. Mo mọ̀ ṣe 2023 tí mo fi yín lẹ̀, tí mò ń wò yín ràn, tí mo jẹ́ kẹ́ ẹ máa ṣe nǹkan tó wù yín, èmi ń document yín ni, torí Ọlọ́run ti fi yé mi gbogbo nǹkan báyìí. Òun ni mo ṣe ń sọ, mo ṣe sọ fọ́mọ Yorùbá pé àá ní kò lóko ẹrú kan ká bọ́ sóko ẹrú mi, torí nǹkan tẹ́ fẹ́ ṣe nìyẹn. Ẹ fẹ́ dàrú kẹlẹ́ gbà, ẹ̀yin Yorùbá ti gbà, ẹ̀yin lẹ wà ń bẹ̀, ẹ̀yin ọba kan ni, ẹ̀yin elite kan ni, ẹ̀yin kan ni tẹ́ ń ra pò, tẹ́ ń ra tẹ́ ń sanwó ipò already. Tọmọ Yorùbá ò ní lẹ́nu ń bẹ̀. Ẹ ti ń sanwó ipò, ẹ ti ń ṣe gbogbo ẹ̀ rádaràdà òṣì tẹ́ ẹ ṣe Nàìjíríà. Demon tó ń bá yín jà Nàìjíríà rò pé fẹ́ gbé wọlé Yorùbá yìí. Gbàtẹ́ ti gbọ́ pé ọ̀dọ́ ló máa ṣe, ayé yìí ó ti dàrú, ó ti sorí kodò, ó ti ń ka yín lára bẹ́ẹ̀. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Ẹ fẹ́ ẹ̀kọ́ ọ̀dọ́ ló máa ṣe, ọ̀dọ́ nì àsìkò wọn ní ìgbà wọn nìyí, kò sí nǹkan tẹ́ lè ṣe. Ẹni tó bá ní wọn ò ní rí ṣe ni ò ní sí. Ẹ mọ̀ pé ti commit terrorism o, gbogbo yín, torí ẹ̀rí ti wà. Ẹ ní sùúrù, ó kù díẹ̀. Gbogbo plan yín pátá, gbogbo rádaràda yín, ẹ̀yin fẹ́ bà Nàìjíríà jẹ́, ẹ̀yin fẹ́ da Nàìjíríà rú, ẹ gbogbo ẹ̀ kó pín, gbogbo ẹ̀ kó dàrú. Láago mélòó? Ní aago mélòó sẹ́? Ẹ sọ fún mi. Ẹ ṣẹ̀ṣẹ̀ rí ni ẹ ní pé ọmọ ẹ rí látijọ́ pé yànjọ ọmọ Yorùbá, àbí ojú yín fún etí yín di? Ẹ rí pé ẹ fẹ́ jagun gbà, ẹ fẹ́ da gbogbo ẹ̀rú gbà yẹn. Ìgbà kan ni mo sọ voice note síta tí wọ́n ní wọ́n fẹ́ ṣe waterway bill, tí mo sọ pé ẹ̀yin ọmọ Yorùbá tó wà ní àwọn houses, upper and lower houses, ẹ ṣe dá gbogbo bẹ̀rù kẹjà kan ní kí ló ṣẹlẹ̀, kẹ ní kí ló ń jẹ́ bẹ́ẹ̀, water kí ni? Ẹ ṣe yẹn dákẹ́ o. Gbogbo nǹkan tó bá máa mú ọmọ Yorùbá, tó máa mú jìyà, tó máa mú ṣe rádaràdá, tí ò ní sí ìfọ̀kànbalẹ̀ fún ọ, tó máa jẹ́ kó wà lóko ẹrú, ẹ ní sọ̀rọ̀, ẹ máa dákẹ́ ni gbẹ́m, ẹ máa dákẹ́. Ṣùgbọ́n nǹkan tó bá máa affect ẹ̀yin, ìgbà yẹn lẹ máa mọ̀, lẹ máa dìde, tí ò ń ṣe interest ọmọ Yorùbá. Ah, irọ́ lẹ pa. Ṣé wọn pé mo máa ń sọ, mo máa ń tún sọ, mo tún tún sọ, lẹ́yìn Ọlọ́run, Yorùbá first. Lẹ́yìn Ọlọ́run, Yorùbá first. Ṣe rí gbogbo interest rádaràdá tí yẹn, ẹ máa ti ṣí, ẹ ti ṣí gidi. Bóyá lẹ mọ adúrú ẹ̀sùn kan tẹ̀ ń ṣe, ah, bóyá lẹ mọ̀. Hey, Ọlọ́run ọba mi o. Àwọn ọmọ Yorùbá àtàtà IYP, ẹ máa tẹ̀lé mi o. Ṣé mọ̀ pé a ti sọ lóríṣiríṣiríṣi bọ́n ṣe purọ́ ńgbà tán bẹ̀rẹ̀, tán ń parọ́ pé àwọn ṣe Yorùbá, òmìnira Yorùbá là ń wà fún, Yorùbá nation là ń wà fún, wọ́n á máa pa Yorùbá nation now now, wọ́n á máa parọ́ kiri. Ṣé mọ̀ pé fúnra ara wọn náà gbẹ̀rí jáde nígbà tán rí pé òótọ́ dé?
Wọ́n bá bẹ̀rẹ̀, ogun dé sí wọn, oríṣiríṣi àràbù, oríṣiríṣi oríṣiríṣi náà ń ṣe. Mò ń wò wọn, mi ò dá sí wọn tí Ọlọ́run ló rán mi iṣẹ́. Mo mọ̀ pé kò ń ṣe level wọn, ọpọlọ wọn ò gbé, torí ètò àwọn rìn ó ti close. Ìgbà tán ti overrated mọ́lé, ó ti shut down, ó ti end síbẹ̀. So eléyìí tó wà ńlẹ̀ yìí, ìdá kan tó ní láìní òmìnira Yorùbá 2022, àbí kan kúrò sí Nàìjíríà, àbí kan dákẹ́ forever. Wọ́n rò pé ó máa máa lọ bẹ́ẹ̀. Àwọn wo kílẹ̀ tiẹ̀ fọmọ Yorùbá pè pàápàá? Ó parọ́ lọ, ó lu jìbìtì lọ, ó dalẹ̀ lọ, ó wá tún dé ìwọ bákan. Ìwọ wo ní ẹ̀? À, Ọlọ́run lóhùn rìnrìn, ìwọ ní ìwọ bákan, ta ni ẹ́? Kí ló mọ̀ ń pa ẹ̀? IYP, Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa. Ṣé ẹ rántí pé a ti ṣe àlàyé lóríṣiríṣi pé gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí kò ń ṣe ó ṣe bẹ̀rẹ̀ o, kò ṣe bẹ̀rẹ̀ o? Ṣé ẹ rántí? Ṣé ẹ rántí tá a sọ pé from 1884 sí 2024, 140 years tó ti ń bọ̀, tọ́lọ́run wá ní déédéé ìgbà yìí, ó yá, ká máa lọlé, ká lọ́ máa lògo wọn lọ́hùn. Ṣé ẹ rántí wípé the past 26 years yìí tọ́nà àwọn ti gbàjọba alágbádá yìí tí wọ́n mọ ìlú tó dẹ́n, tí wọ́n mọ bó ṣe jẹ́, bó ṣe lọ, tí wọ́n ń fìyà jẹ aráàlú láì nídìí? Ṣé mọ̀ pé ogun 26 years tí wàá le, ó wàá le gidi gan. Ibẹ̀ lọ́lọ́run ti ṣàánú fáwa, tó ní ká jáde, tó ní ká máa lọ́lé, ká lè máa lògo wọn lọ́hùn. Ṣé mọ̀ pé àwọn ọba tó ń gbógun yìí, wọ́n mọ̀ o pé kò sọ́ba o, torí under Federal Republic náà wà o. Wọ́n mọ̀ túmọ̀ Federal Republic o. Wọ́n mọ̀ o, wọ́n mọ̀ pé wọ́n máa ń lò wọ́n láti fi oppress aráàlú ni o, láti fi jìyà, fi fọmọ ọmọ aráàlú sínú ìyà ni o. Ṣé mọ̀ pé ẹnujọ́ mẹ́ta ẹ̀, ẹ̀kan láwọn lọ́ba lọ́ba wọn látòkè lọ, ó sọ o, ẹ̀rí jáde o, tó ní à àwọn ò lè mú ọmọlẹ̀ mọ́ o, tán bá já wọn já nìyẹn o. Ṣẹ́rí tí wọ́n lọ́ba fún, tí wọ́n follow òfin Federal Republic wọn, torí Federal Republic kò lọ́ba nú, ṣùgbọ́n wọ́n maintain ọba kán lè máa fìyà jẹ aráàlú, kán lè máa oppress aráàlú, kán lè máa dominate aráàlú, kán lè máa fa aráàlú sínú òkùnkùn. Ṣé ẹ gbọ́ àbẹ́ ẹ gbọ́? Ẹ gbọ́ o. Ṣé ti rí ní táwọn ọba Yorùbá ń ṣe náà nìyẹn? Ṣèbóun náà ṣe náà jẹ́ pé wọ́n ń pín, wọ́n ń bù nínú ilẹ̀ Yorùbá ní Old Ọ̀yọ́ Empire. Wọn ò lè sọ̀rọ̀, wọn ò lè láwọn ọmọ, wọn ò lè sọ̀rọ̀. Ìgbà tó jẹ́ pé àkíni kò ti dí oúnjẹ wọn lọ́wọ́, kò dí owó wọn lọ́wọ́, kò dípò wọn lọ́wọ́, wọ́n á wọ other way. Kò kí àwọn kí àǹfààní Yorùbá bí tá a dẹ̀ dé Yorùbá first ni. Ṣe rí bọ́lọ̀ ń ṣe ń ṣẹ́gun gbogbo wọn o? Ṣe rí báṣu wọn ṣe ń tú? Wọ́n wá kóra wọn Johnson, wọ́n wá ní pé pẹ́pẹ́ sí o, àwọn fẹ́ dàrú. Irọ́ náà pa o. Kì í ṣe Nàìjíríà wọ́n tó bẹ̀ láti dá, ṣebí Nàìjíríà nìyẹn. So ẹ̀yin ní pé ẹ̀yin support èèyàn tún fẹ́ da nǹkan tó ń ṣe rú, ẹ fẹ́ bàjẹ́. Mo rò pé ẹ lọ́pọlọ ni, ẹ lọ́pọlọ tá ẹ lè lọ fi sọ ní Nàìjíríà pé ok, ẹ ti kọ́pọlọ yín dé o, kẹ́ ṣe báyìí, kẹ́ ṣe báyìí. Ṣùgbọ́n nǹkan bíi jàǹdùkú, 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 violence, òun ni, òun nìkan lẹ́mọ̀, terrorism ni. Ó máa tó yẹ, ó máa tó yẹ. Ṣùgbọ́n ní àṣẹ ti Ọlọ́run, èrò yín yẹn kò lè ṣẹ láéláé, kò lè ṣẹ, torí ọmọ Yorùbá ò ní kó lóko ẹrú kan sẹ̀ kó tún bọ́ sóko ẹrú mi. Ẹ ọmọ Yorùbá, mo fẹ́ kẹ́ rí wọn o. Àwọn ọ̀tá nìyẹn o, àwọn ọ̀tá nulẹ̀, the enemies within. Ṣe rí wọn tó ń promote interest ara wọn? Ṣe ti rí wọn? Ṣe rí wọn dáadáa? Ẹ mọ̀ wọn o, kẹ́ ẹ dá wọn mọ̀, torí irọ́ àti irọ́ náà ń bá káàkiri, irọ́ àti irọ́ òun náà ń bá káàkiri. Kò sóòótọ́ nù ọ̀rọ̀ wọn. Láti gbà wo sígbà wo náà ṣe àmọ́ pé àwọn máa dàrú náà máa ṣe, torí wọ́n mọ̀ pé blueprint tó wà ńlẹ̀ tọmọ Yorùbá ni. Power to the people, playing field ti level. Èèyàn kan ò lè sọ pé òun dominate èèyàn kan, kò sí yẹn mọ́. Ìgbésí ayé wọn kẹ̀rẹ́, wọn ò lè operate, orí wọn ò lè ṣiṣẹ́ láì ṣe pé system tán ti ń lò, demonic system tán ń lò Nàìjíríà, káwọn continue láti máa lò, òun náà fẹ́ máa lò lọ. Wọn ò kíá nǹkan tó ń ṣẹlẹ̀ sọmọ Yorùbá, kò kàn wọ́n.
Rárá rárá o. As long as ẹ pé interest tiwọn, wọ́n protect ẹ̀, wọ́n wá fẹ́ máa sá sábẹ́ bàbá Nàìjíríà. Ẹ ń sọ̀rọ̀ sọmọ Yorùbá tó wà ń bẹ̀, ẹ àwọn máa da gbogbo ẹ̀rù. Ọlọ́run ọba mi o! Bóyá lẹ mọ̀ nǹkan tẹ́ sọ, bóyá lẹ mọ̀ nǹkan tẹ́ ṣe, bóyá lẹ mọ̀ pàdé tẹ́ ṣe. Àfìgbà tẹ́ kó bára yín o. Ọlọ́run lòun rìn, Ọlọ́run lòun dé, Ọlọ́run lòun sọ yes. Ẹ wá ní kò sí bẹ́ẹ̀ ṣe jẹ́. Ìgbéraga àṣetánì pa yín kú. Ẹ ti kó bára yín, mo lè aṣọ yín nìyẹn. Ẹ ti kó bára yín, ẹ kó bára yín gidi. Orílẹ̀ Yorùbá, ẹ̀yin plan ẹ fẹ́ bà nǹkan jẹ́ lórí ilẹ̀ Yorùbá. Ẹ̀yin plan outside ìgbésẹ̀ tí ọmọ Yorùbá ti ń gbé látijọ́ yìí. Ẹ̀yin rò pé ní idea ẹ fẹ́ gbé mi tó dẹ̀ jẹ́ pé ẹ ti dalẹ̀. Ìgbésẹ̀ tọmọ Yorùbá ń gbé tó yẹ kẹ́ ẹ fall in line, tẹ́ ẹ bá dẹ̀ fall in line, kẹ́ ẹ dúró síbi tẹ́ wà. Ẹ wá rò pé ẹ fẹ́ lò ó láti bà nǹkan jẹ́, láti dà nǹkan rú. Ẹlẹ́yà hijack ẹ̀, ẹ̀yin ti gbà padà, ẹ̀yin ní kinní kan. Ah, oh my God, ó lọ jù bẹ́ẹ̀ lọ. Ìrìn tá à ń rìn yóò deep jù bẹ́ẹ̀ lọ, ó lọ jù bẹ́ẹ̀ lọ. Mo ti document yín sílẹ̀ gbàtọ́ Ọlọ́run ti fi yé mi wípé ah, ká ṣọ́ra, ká fura, òun Ọlọ́run wà in charge, ká máa tẹ̀lé òun Ọlọ́run bóun ṣe ń lead wa. Pé nítorí àníyàn àwọn kan ní pé láti fọmọ Yorùbá sóko ẹrú mi. Èmi náà dẹ̀ ti document ẹ̀ fàgbáyé, ó wà ń bẹ̀. Mo ti expect yín. So àgbájọ gbogbo yín sìn, ẹ ti wá kóra yín jọ, ẹ ti para yín pọ̀, ẹ fẹ́ commit terrorism. Ah, Ọlọ́run ọba mi o, Ọlọ́run ọba mi o! Ẹ máa mọ̀ túmọ̀ nǹkan tó ń jẹ́ declaration tọ́lọ́run ṣe fọ́mọ Yorùbá, ìtumọ̀ nǹkan tó ń jẹ́ reclamation notification. Ẹ máa mọ̀ túmọ̀ ẹ̀. Ẹ ríran wò gbogbo action ní, gbogbo plan ní, gbogbo statement ní, gbogbo meeting ní, kò sí ìtààmú. Ẹ̀rí dẹ̀ wà rẹpẹtẹ. Ẹ̀rí wà wípé ẹ̀ ń plan láti bà ìjọba Adélé jẹ́, ẹ̀ ń plan láti bà ìran Yorùbá jẹ́, ẹ̀ ń plan láti fi ọmọ Yorùbá sóko ẹrú, permanent oko ẹrú, perpetual slavery. Ẹ̀ ń plan, ẹ̀ ń gbé ìgbésẹ̀, ẹ̀ ń plan, ẹ̀ ń gbé ìgbésẹ̀. Ẹ wá kóra yín jọ, ẹ wí tán, ẹlẹ́ẹ̀tí ká ammunition wọlé. Ìwọ wá dé, oníwọ̀ dé, ta ni ẹ? O lè dé náà, o lè ṣe fi anywhere ni, anywhere ló lè rìn sí, no problem. But wàá mọ̀ n tó ṣe, o máa tó mọ̀. Ṣé wọn náà lọ gbé wá bí overrated, ó jọrọ ẹ lójú? Ọlọ́run ọba mi o! Ẹ̀yin ọba, gbogbo yín tẹ̀ ń kóra yín jọ, gbogbo yín ẹlẹ́yin olówó, ẹ̀yin kìíní kan, àbí ẹ̀yin kóra yín jọ against ọmọ Yorùbá, ẹ̀yin kóra yín jọ against oore tọ́lọ́run ṣe fọ́mọ Yorùbá, ẹ̀yin kóra yín jọ against ògo ọmọ Yorùbá. Ẹ ti ṣe o, ẹ ṣe gidi gan ni, ẹ ṣe. Ó mà ṣe o, ẹ ṣe, ó mà ṣe o. Ẹ má bínú, ẹ jẹ́ ká máa tẹ̀lé. Ẹ bá mi fi ẹ̀mí tẹ̀lé gbogbo nǹkan tá à ń sọ. Ẹ gbọ́ mi yé dáadáa, ẹ jẹ́ kó yé wa dáadáa. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa, ojú òní tiwa. Mistake tó ń ṣe ni pé àfojúdi ń ṣe wọ́n. Wọn ò mọ̀ pé ìgbà tọ́lọ́run ti ṣoore fún wa, gbogbo nǹkan táwọn bá ṣe against ntọ́lọ́run ṣe yẹn, wọ́n ń ṣe against ọmọ Yorùbá. Ó dẹ̀ hàn gedegbe pẹ̀lú ẹ̀rí ní o pé ìgbésẹ̀ wọn against ọmọ Yorùbá ni, kò kí ń ṣe interest ọmọ Yorùbá. Wọ́n ṣe mistake yẹn níbi tá a dé dédé àsìkò ìdédé gbà yìí. Mò ń sọ, mo tuntun sọ, ìjọba délé ni. Ìwọ tó ò nígbàgbọ́ nínú ẹ̀, dandan kọ́ ni dákẹ́ inú and remain silent forever, tàbí kó lọ sí Nàìjíríà, kó lọ síbi tó bá wùn ẹ́. Mò ń sọ, mo tún bá ń tún sọ, gbogbo ẹnu mo fi sọ o. Ẹ̀yin tẹ́ rò pé ń plan irun ẹ̀ tí kó bára yín o. Ẹ̀rí wà against yín o, ẹ̀rí wà gidi. Kèdè ń ṣe local ẹ̀ ń ṣe o, international ni o. Ẹ̀ ti gbé wọ international torí territory Yorùbá ti Yorùbá ni. Gbogbo ọ̀nà tá a dẹ̀ ń gbà látijọ́ yìí, à ń gbìyànjú pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run tó ń lead wa wípé kó wà peaceful, kó wà peaceful, kó wà peaceful.
A mọ̀ pé gbogbo ẹ̀yin tẹ́ ti takú nídìí pé kẹ́ máa ṣe àpapín owó tẹ́ ṣiṣẹ́ fún, kẹ́ máa náwó, kẹ́ máa ṣe ògbẹ́, kẹ́ máa ṣe yáyáyá yólò, tẹ́ ẹ̀ kíá nípa bí ìyà ṣe ń jọmọ Yorùbá. Ẹ rí wò, ẹ rán ẹ tí ẹ ríro rárá ni. Ẹ dẹ̀ mọ̀ pé tipẹ́tipẹ́ ní systematic slavery, ìjìyà yìí, suffering yìí ti wà. Bó ṣe ń lọ sí, bó ṣe ń bọ́jọ́ ṣe ń lọ, bọ́jọ́ ṣe ń lọ, bọ́dún ṣe ń lọ, bọ́dún ṣe ń lọ, ló ṣe ń pọ̀ sí, ló ṣe ń bàjẹ́ sí, ló ṣe ń pọ̀ sí, ló ṣe ń bàjẹ́ sí. Systematic suffering under slavery, poverty, corruption, underdevelopment, unemployment, hopelessness. Systematic. Ìgbà tó yá, tá a mọ̀ yìí pé àròpá ṣeré ni gbogbo eré la máa ma ṣe, tá a mọ̀ pé ìjọba alágbádá tí a ní kàn ṣe pé kíyà má jẹ aráàlú, a mọ̀ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ fi baba ńlá yà jẹ aráàlú ni, torí àtìgbà tán ti gbà láti 26 years nsìn, wọ́n wá gbé irinṣẹ́ tó nípọn, corruption, irinṣẹ́ poverty ni wọ́n bá gbé jáde. Irinṣẹ́ poverty ni, poverty irinṣẹ́ slavery ni. Ṣẹ́rí corruption irinṣẹ́ poverty ni, poverty irinṣẹ́ slavery ni. Wọ́n wá gbé corruption yìí dé. Ayàyà, Ọlọ́run o! Òun náà wá fi gbogbo nǹkan náà gbé pẹ̀lú ẹ̀, underdevelopment, unemployment, hopelessness, gbogbo nǹkan náà fi bàjẹ́ tó fi wá di bó ṣe dà yìí o, tọmọ Yorùbá di almajiri. Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run o! Ọmọ Yorùbá di almajiri. Gbogbo yín ò rí kankan ṣe sí o. Ẹ rọrọ sọ, ẹ rí kankan ṣe. Ìgbà tẹ́ wá rí i pé ìjọba délé ti dé, wípé kò ní sóṣì, kò ní sí dáadáa, kò ní sí òfò òfò tẹ́ ń bá kiri mọ́, ẹ̀yin wálé ẹ ní plan, ẹ fẹ́ dà nǹkan rú, ẹ fẹ́ hijack ẹ̀ tọ́lọ́hún ṣe àbáyé yín, fẹ́ hijack wọnú náà ni. Ẹ rò pé ọmọ Yorùbá máa continue iṣẹ́ òṣì ni? Ọlọ́run mà ló ṣe, kì í ṣe èèyàn. Lóòótọ́ àárín ìrìn wa peacefully, but mo máa ń sọ gbogbo ìgbà, mi ò yé sọ o, gbogbo ẹni mo fi sọ o, ipe tó bá di point pé ká defend ilẹ̀ wa, máa defend ẹ̀. Ṣùgbọ́n wà bẹ́ẹ̀, mo máa ń sọ ṣùgbọ́n yẹn, àwọn ò kọjá territory ilẹ̀ Yorùbá. Nǹkan tó jẹ́ tiwa òun la fẹ́ gbà. So de adẹ̀ ti dé point pé ìjọba délé máa bẹ̀rẹ̀, ẹ̀yin tẹ́ wọ́n bẹ́ẹ̀ kúrò. So di dandan, eviction nìyẹn, ẹ kúrò tó láti notify yín. But ẹ rò pé ní ọgbọ́n kan tẹ rò pé fẹ́ dá, ẹ rò pé fẹ́ bà nǹkan jẹ́, ẹ rò pé fẹ́ ṣèkà, ẹ fẹ́ dájọ́ ọmọ Yorùbá, àbí ẹ rò pé fẹ́ parun Yorùbá run? Irọ́ lẹ pa. Ẹ̀yin lẹ máa parun àtìdílé yín o. Ìran Yorùbá ò ní parun. Mi ò mọ tẹ ní, mi ò mọ tẹ jẹ́, ṣùgbọ́n mo mọ̀ pé òṣìṣẹ́ tẹ́ fi sínú ayé ọmọ Yorùbá, tẹ́ ń dájọ́ ọmọ Yorùbá, òun ló máa gbẹ̀yìn ayé gbogbo yín àti gbogbo tẹ́ ní pátá. Ẹ̀yin rò pé dájọ́ ọmọ Yorùbá, àbí ẹ rò pé dájọ́ ọmọ Yorùbá? Ẹ̀yin dálẹ̀ ọmọ Yorùbá, ẹ̀ ń ta ọmọ Yorùbá sóko ẹrú, fọ́pọ́ ọmọ Yorùbá kó kú sóko ẹrú. Ah, Ọlọ́run ayérayé o! Ẹ ti ṣẹ̀, ẹ ti ṣẹ̀ ayé, ẹ ti ṣẹ̀ ọ̀run, ẹ ti ṣẹ̀ ọba tó dáyé àtọ̀run. Ọlọ́run ayérayé máa dájú yín. Gbogbo tọ́lọ́run fi àṣẹ dá máa dájú yín tẹ́ ń dájú ọmọ Yorùbá yìí. Ẹ wá rò pé ẹ fẹ́ dàrú. Ó ní ìgbésẹ̀ tá à ń gbé. Ẹ̀yin ò lè, ètò pọ̀ jù ní ò lè process ẹ̀. Kápẹ́ lè process ẹ̀ ni, ẹ ní máa ṣe wọ̀nranwọ̀nran tẹ̀ ń ṣe, ẹ ní máa ṣe játijàti tẹ̀ ń ṣe, plan bí ṣe lè ẹ máa pa ni, ẹ máa arrest ẹ ni, ẹ máa ṣe ní kíní kan ní oríṣiríṣi. Ẹ jọ, kí ni mo ṣe fún yín o? Mo ní kó dáa fúnra mi, mo ní kí ìran mi kú òun òṣìṣẹ́, kí ìran mi má parun. Ẹ̀yin wá ń gbógun tìyẹn torí interest tiyín. Ẹ̀yin ò kíá tí ìran yín bá parun, ẹ̀yin ò kíá tí ìyà bá ń jẹ wọ́n, torí kò sí ìgbésẹ̀ tẹ́ gbé pé kí ìyà má jẹ wọ́n, kọ́ má parun. Kò sí ìgbésẹ̀ tẹ́ gbé. Kàkà yẹn, ìgbésẹ̀ tẹ́ gbé kọ́ túbọ̀ kó sínú oko ẹrú ni, kí wọ́n parun ní ìgbésẹ̀ tẹ́ ń gbé. Nǹkan tẹ́ ń ṣe nìyẹn. Ẹ wá fẹ́ tako ara yín, torí ẹ lè tako iṣẹ́ tọ́lọ́run ti ṣe láṣẹ pé láṣeyọrí. Ẹ lè tako láyé. Ẹ̀yin báwo? Ta ní òkè níwájú Zerubbabel? Ẹ̀yin báwo níwájú Ọlọ́run tó dáyé òun ọ̀run? Ẹ rò pé ní idea nìyẹn o. Ó ti sọ, ó lẹ máa kóra yín jọ, ó ní ṣùgbọ́n ẹ máa fall ni, ẹ máa fall. Ó ní ẹ máa kóra yín jọ. Ṣé bóun lẹ kóra yín jọ yìí, lẹ́ ń parọ́, lẹ́ ń ṣe? Ó ní gbogbo ìmọ̀ yín òfo ló máa já sí, kò ní stand, torí ẹ̀yin fúnra ara yín ẹ máa wà destroyed. Ẹ̀ ń kóra yín jọ, ẹ̀yin plan against ọmọ Yorùbá, ẹ̀yin fẹ́ kọ́mọ Yorùbá parun, ẹ̀yin fẹ́ kọ́mọ Yorùbá kú sóko ẹrú, ẹ̀yin fẹ́ kọ́mọ Yorùbá kú sínú òṣìṣẹ́. Ẹ ti kọjá àyè yín, ẹ ti kọjá àyè yín.
Fẹ́ kọ́ ọmọ Yorùbá mọ̀ ni o, torí tó bá yá ń sìn, mo fẹ́ kẹ́ mọ àwọn ọ̀dàlẹ̀, àwọn ọ̀kà wọ̀nyí. Ẹ wò wọ́n dáadáa, ẹ wo iṣẹ́ ọwọ́ wọn dáadáa. Ṣé ẹ ti rí wọn? Ṣé ẹ ti rí wọn? Torí tó bá yá sá máa gbọ́ ẹ àwọn ṣe kinní kan fún ọmọ Yorùbá. Ò lẹ ṣe fún jàre tẹ́ ń jalè ọmọ Yorùbá. Ó lè àkọ́kọ́ tẹ́ ja ọmọ Yorùbá, ǹjẹ́ mọ́ ni ẹ jalè ọkàn ìfẹ́ ọmọ Yorùbá? Ẹ já olè ọkàn ìfẹ́ ọmọ Yorùbá. Olè tẹ́ kọ́kọ́ jà nìyẹn, torí ọmọ Yorùbá gbé ó gbà yín gbọ́, wọ́n nífẹ̀ẹ́ yín, wọ́n respect yín, wọ́n ná yín, torí wọ́n gbà yín gbọ́, torí wọ́n nífẹ̀ẹ́ yín. Ẹ kọ́kọ́ dalẹ̀ yẹn náà, ẹ dalẹ̀ fẹ́ ọmọ Yorùbá fún yín tí náà ní fún yín. Ẹ gbà bọ́dẹ̀ ìbà àbọ̀dẹ̀, ẹ gbà àbọ̀dẹ̀. Àdàbí dẹ̀ máa jà, ó máa dìde, ó máa jánu ayé gbogbo yín. Àdàbí máa jánu ayé gbogbo yín, torí ọmọ Yorùbá nífẹ̀ẹ́ yín, wọ́n gbà yín gbọ́, wọ́n wò pé àwọn àgbààgbà, àwọn ilé ìdìde, ọ̀dọ́ ìdìde, ilé ìṣe. Wọ́n gbà yín gbọ́, wọ́n nífẹ̀ẹ́ yín. Ẹ̀yin wá dalẹ̀ fẹ́, ẹ̀ ń jalè, ẹ̀ ń ja olè ìfẹ́, ẹ̀ jalè ìfẹ́, ẹ̀ dalẹ̀ fẹ́. Ẹ̀yin wá nítorí interest ti yín, ẹ wá ń parọ́ pé ẹ interest ẹ bàbá kan Nàìjíríà. Interest ara yín ni. Kí ló kan bàbá Nàìjíríà? Kí ló kàn yín pẹ̀lú ẹ̀? Interest ara yín, torí ẹ̀yin ọba sì fẹ́ jókòó síbẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé Federal Republic ní ogun tán lòyìn fún òun ní ìkànnì ti sọ ní ẹnujọ́ mẹ́ta yìí. Àwọn ò lè rí wọn dì mọ́lẹ̀ mọ́. Nǹkan lòyìn fún nìyẹn. Ẹ lọ kà á, ṣèbí díẹ̀ nu yín kàwé. Bí ó bá yé yín, ẹni kan ẹ pé àwọn tó máa bá yín kà á tó ń jẹ́ Federal Republic. Ṣé monarchy wà ń bẹ̀? Iṣẹ́ tó ń lò yín fún ni. Ẹ̀yin wá ń kóra yín jọ, bẹ́ẹ̀ ṣe ni, bẹ́ẹ̀ ṣe máa ṣe máa wà ń bẹ̀, bẹ́ẹ̀ ṣe máa ṣe kinní kan, ẹ máa dominate, kẹ lajú sílẹ̀ látijọ́ yìí tí gbogbo ẹ̀rí báyìí fọmọ Yorùbá. Ẹ rí kankan ṣe, kò sí nǹkan tẹ́ rí ṣe. Èyí tó tún ṣe díẹ̀, tó tún ṣe díẹ̀ in the 50s yìí nígbà independence, gbogbo ẹ̀ tún make sure pé ó bàjẹ́ lójú yín. Kò sí kankan tó dúró mọ́ tó jẹ́ oore fọmọ Yorùbá. Ẹ dẹ̀ fẹ́ kó máa lọ bẹ́ẹ̀, kẹ́yìn sì máa ṣayé tí ń lọ. Kò ní ṣe é ṣe fún yín o, kò ní ṣe é ṣe, nítorí Ọlọ́run ti ṣáájú, ti jù yín lọ. Ọlọ́run ti ṣẹ́gun. Ọlọ́run ìgbẹ́kẹ̀lé tiwa. Mo máa ń sọ, Ọlọ́run ló kúkú ń ṣe, Ọlọ́run ló rìn, Ọlọ́run ìgbẹ́kẹ̀lé wa, òun láti lẹ́yìn wa. Ṣé gbogbo ohun tẹ́ ń ṣe yìí, ṣó ó lè bọ́ síta ni tí ò bá ń ṣe pé Ọlọ́run ṣẹ́gun gbogbo yín, Ọlọ́run kẹ́yìn sí yín, Ọlọ́run bínú sí gbogbo yín? Ó ní déédéé ìgbà, déédéé àsìkò. Tá lẹ́yìn láti sọ pé kò ní ṣe é ṣe? Tá lẹ́yìn? Ṣé mọ̀ pé gbogbo ìgbésẹ̀, gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí, ṣé mọ̀ àkọọ́lẹ̀ wà fún o? Ọmọ Yorùbá, kẹ́ ti mọ̀, kẹ́ mojú àwọn ọ̀tá, ojú àwọn ọ̀dàlẹ̀. Gbogbo ọwọ́ tán bá gbé, wọn máa fi nọ́ra wọn ní o. Gbogbo ìgbésẹ̀ tán bá gbé, wọn máa fi para wọn run ní. Wọ́n lẹ kó gan okun wá, ó ṣẹlẹ̀ ńgbà Jehoshaphat. Wọ́n bá dé, wọ́n kó nǹkan ogun rẹpẹtẹ, wọ́n kóra wọn jọ, wọ́n gbéraga, wọ́n jura wọn, kò sí báwọn ò ṣe jẹ́. Àwọn fẹ́ gbalẹ̀ àwọn Jehoshaphat ni, ọmọ Juda. Ṣèbọ́ lọ́wọ́n ọba olórí ogun ajagun ṣẹ́gun, ó dìde ìrànlọ́wọ́. Nǹkan ogun tán kó wá, wọ́n fi para wọn ni. A jẹ́ pé nǹkan ogun tẹ́ kó wọlé, ẹ máa fi dojú ìjà kọra yín ni, ẹ máa fi para yín tí gbogbo ìdílé yín ni. Kì í ṣe ọmọ Yorùbá lẹ máa balẹ̀ Yorùbá jẹ́, àbí lẹ máa da nǹkan rú fọmọ Yorùbá. Ẹ fẹ́ da nǹkan rú fọmọ Yorùbá tó yẹ pé ìgbésẹ̀ tá à ń gbé kádélé bẹ̀rẹ̀, kí ìtura bẹ̀rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Lóòótọ́ a máa ṣiṣẹ́ o, iṣẹ́ gidi, torí kò sí nǹkan lẹ̀, mo máa ń sọ o, àtànra wa, a máa ṣiṣẹ́ ní gidi. Ṣùgbọ́n a mọ̀ pé iṣẹ́ tá à ń ṣe, èrè ẹ̀, àtúbọ̀tán ẹ̀ dáadáa ni fún àwọn ọmọ Yorùbá. Tá a dẹ̀ máa rí tó máa jẹ́ dàrẹ́ tí ò sí yà tó ò sóṣì mọ́ ní nǹkan tọ́lọ́run ti plan sílẹ̀. Ẹ̀yin wá rò pé ẹ fẹ́ dàrú. Ní capacity wo? Ní capacity wo ni ẹ rò pé ẹ lè dàrú? Ẹ rò pé ẹ kàn lè dìde kẹ́ sọ pé ẹ nǹkan idea kan lẹ ní, kinní kan lẹ ní? Láyé kò yọ. Ẹ gbàgbé, ẹ gbàgbé. Tẹ́ ẹ bá lè process, ẹ jẹ́ lọ pé àwọn tó lè process kan bá yín sọ dáadáa kó yé yín pa, torí ẹ ti kọjá yé yín. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ẹ ti kọjá yé yín. Under terrorism ni o, ó máa tó yé yín bó ṣe jẹ́ bẹ́ẹ̀. Kì í wá ṣe local tẹ́ máa sọ pé ọmọ ọlọ́pàá ẹ̀ máa dájọ́. Irọ́ wa, ọ̀rọ̀ international là ń sọ yìí. Ó dìgbà náà, ó máa tó yé yín. Ṣùgbọ́n pé èèyàn kọ́kọ́ nu yín àbí idea kọ́kọ́ nu yín ó lè da ìjọba délé irú, kò lè dàrú, kò lè bàjẹ́. Ọlọ́run ti mọ̀, ọba tó mọ ìgbẹ̀yìn láti ìbẹ̀rẹ̀, ló ṣe jẹ́ pé ó tètè gbé gbogbo yín síta.
Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, a máa rò pé àwọn èèyàn dáadáa, àwọn àkó gbogbo ẹ̀ mọ́ra, àkó gbogbo ẹ̀ dáadáa àti ètò dáa àti ètò dáa, kó gbogbo ẹ̀ mọ́ra. At the end of the day, tádélé bá wá bẹ̀rẹ̀, kàkà kí nǹkan máa lọ dáadáa, kí nǹkan máa ṣe, ẹ̀yin tẹ́ máa máa dàrú re o, ẹ̀yin tẹ́ máa máa bàjẹ́ rè. Bọ́tọ́ Ọlọ́run ò fẹ́ ìnira mọ́ fọmọ Yorùbá. Ó sọ fún ọmọ Israẹli, ẹwẹ̀ ẹ̀yin olẹ́ẹ̀tún lọ́ta yín mọ́. Ọlọ́run ní pé gbogbo aburú òṣìṣẹ́ yẹn kò sí mọ́nú ayé ọmọ Yorùbá. Ó yá, ẹ bọ́ sínú ìtura, kẹ́ bẹ̀rẹ̀ sí lògo yín, kẹ́ máa yin wọn Ọlọ́run lógo. Ẹ̀yin kan wá ní ẹwà ń bì kan ẹ láìdí à, ẹ ti ṣe o, ẹ ti ṣe. Ẹ má bínú, ẹ jọ pé mo gba àsìkò yín. Àwọn brothers mi méjèèjì, wọ́n máa ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ fún yín gbogbo orí burúkú ìpàdé tó ń ṣe. Gbogbo ẹ̀ là ń gbọ́, à ń ṣe ìwádìí gidi lé lórí ni. Àwọn ẹ̀rí nǹkan tá a dẹ̀ ń rí àgbé síta nítorí ẹjọ́ àgbáyé ni. Àwa ń pa ilé ẹjọ́, à ń kójọ ni, ẹ̀rí pọ̀ dáadáa. Ṣùgbọ́n ìgbà tó máa ṣe eléyìí fúnra rẹ̀, òun dé dé sí, kí ló kan anybody pẹ̀lú ẹ? Ó wá fẹnu ẹ̀, ó fi kó bá gbogbo wọn pátá. Bó ṣe wà nìyẹn o. Kò sí nǹkan tó yí ìjọba délé padà, ó máa bẹ̀rẹ̀ láìpẹ́. But àwọn tí ò ní sí ń bẹ̀, àwọn tó jẹ́ pé oore ibẹ̀ ò ní jẹ́ tiwọn láyéláyé, àwọn náà fojú ara wọn hàn yín. Gbogbo ọ̀tá ọmọ Yorùbá wọn lẹ́ ń rí yìí o. Àwọn olè inú léèrè o tó ń ṣílẹ̀kùn fún títa o. Àwọn tó fẹ́ kọ́ ọmọ Yorùbá kú sóko ẹrú rẹ o. Àwọn tó fẹ́ pa ìran Yorùbá run ni. Ṣùgbọ́n ìran Yorùbá ò ní parun, ìdílé tiwọn ló máa parun pẹ̀lú àṣẹ tọ́lọ́run fi dáyé ọ̀run. Ìran Yorùbá ò ní parun, ìran Yorùbá ò ní kú sínú òṣìṣẹ́. Àwọn ni wọ́n máa padà. Gbogbo tó bá rò pa àwọn ni wọ́n máa padà kú sínú òṣìṣẹ́. Gbogbo ìyà tó ń jẹ ọmọ Yorùbá ló máa padà jẹun àti ìdílé wọn. Bó ṣe máa rí ni, ẹ kò yí padà. Ẹ ṣé, mo dúpẹ́. God bless you.